Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn ló fẹ̀tà Ọlọ́run káàkiri àgbáláyé pátá, ipò ìtẹ̀fín wo ní fọ́, ìtẹ̀fín gbòòwò nídìí. Àwọn mùsùlùmí pọ̀ tí wọ́n ti jáde lórí ọ̀rọ̀ kan tí ń jà rànràn ní orí ayélujára wípé Sunday Igboho jànàbí lọ, Ọ̀ọ̀ni jànàbí lọ. Lọ́rọ̀ tèmi, wà bá nílà náà ní ìmọ̀ràn ànábì rí, ìmọ̀ràn ẹnì kankan rí, gbọ́n mo mọ Sunday Igboho rí, mo sì dá bàbá mi Ọ̀ọ̀nìrìṣà kábíyèsí, mo dá wọn mọ̀. Mo Ọ̀ọ̀ni tòní mo mọ̀, àwọn Ọ̀ọ̀ni tẹ́lẹ̀ mo ní mo mọ̀ ọ́ bọ̀ àwọn, but ipò Ọ̀ọ̀ni, ipò ní orúkọ àpèrè ní kẹsàn-án èèyàn mi fẹ́ lọ́pọ̀ nípa abẹ́wọn. Àfa kẹwàá jáde, àfa àwọn bọ́ọ̀lù bá ṣe dùn tó, bọ́ọ̀lù bá ṣe dùn gbọ́ tó, ó padà ó sọ̀rọ̀ tó tẹnu ẹ̀rí ba lẹ́sẹ̀, ó ní ta lọ ní, ó sọ ó lẹ́yìn kó ní jẹ́ Ọ̀ọ̀ni. Ẹgbọ́n àfa yẹn.
Ta lọ ní.
Ọ̀ní òun náà máa.
Ẹ wọ́n gbé lọ bí wọ́n gbé lọ ní. Ẹranko ní jẹ́ Ọ̀ọ̀ni wọ́n bá wa.
Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí wọ́n ní tí ń ṣẹlẹ̀ lọ́nláì bí àwọn míì wá bí ọ̀nà àti gùnkè káwọn yẹn ló fi gbá wọn náà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà àwọn mìíràn tún wò pé bí ọ̀nà àti jà fún Islam. Bàbá yìí bá sọ pé ta lọ ni ẹranko ní jọ ni. Ẹ mọ nǹkan tó fẹ́ mú jáde ni pé bàbá yìí wá sí online láti correct àwọn mùsùlùmí pé ẹ mọ̀ bu tiwọn káwọn náà mọ̀ bu tiwa. Ó tún wá padà sọ̀rọ̀ mi pé ta lọ ni, ta lọ ni tó sọ ohun ó sọ ní sọ pé òun nímọ̀ ju àwọn tó wà ń bẹ̀ lọ bí onílàákàyè. Ṣùgbọ́n inú mi dùn, ọmọ kan sọ̀rọ̀ lọ, ọmọ kan sọ̀rọ̀ lábẹ́nú, ẹ jẹ́ bá ń play video ọmọ sọ̀rọ̀ lábẹ́nú yẹn.
Ẹranko ní jẹ́ Ọ̀ọ̀ni.
Ọlọ́run jà á di bí ẹ má lọ bẹ̀.
Wọ́n lọ bẹ̀.
Ọmọ yẹn sọ fún pé bàbá ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ o, àṣìlẹ́yìn rẹ ìwọ àáfà yìí tó ló ní làákàyè, àṣìlẹ́yìn rẹ àṣàwọn kankan tó ní làákàyè jù ọ lọ. Tọ́wọ́n pé Ọ̀nìrìṣà táwọn tó ń sákọ̀ Ọ̀ọ̀ni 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 Ọ̀ọ̀ni, ọ̀pọ̀lọpọ̀ ọdún kò bóyá Ògúnwùsì tó wà ń bẹ̀ yìí gangan níjọ́ ni ìtàn jẹ́ Ọ̀ọ̀ni, ó ju Ògúnwùsì tó wà ń bẹ̀ báyìí lọ. Ògúnwùsì Adéyẹyè Ọ̀ọ̀ni bàbá Ọ̀nìrìṣà, kẹ́ ẹ pẹ́ láyé kémi ló pẹ́ o, ẹ má gbọ̀kú mi, kí má gbọ̀kú yín. Ọ̀nìrìṣà ìtàn pẹ̀lú Ọ̀ọ̀ni Ọ̀nìrìṣà ó ju Ògúnwùsì Adéyẹyè lọ. Àfáà fẹ́ máa bú Ọ̀ọ̀ni, tá a sọ pé ẹ̀ ń bú Ọ̀ọ̀ni, ìran wa lẹ̀ ń bú. Èmi ò bóyá ọmọ Yorùbá lẹ́yìn, bóyá ẹ̀kọ́ Yorùbá ni ẹ̀kọ́ lẹ́nu ajá àbí ẹ̀kọ́ lẹ́nu ẹran mi, mọ̀ bí tẹ́sí kọ́ Yorùbá. Ọmọ yẹn kọ́ Yorùbá ti yín. Ó dáyé bó sọ̀rọ̀ sọ ni ìran wa lẹ̀ ń bú. Torí ipò tí ń gbọ́ ọmọ Yorùbá níyì ni, ipò tí kò yẹ kọ́ ọmọ Yorùbá ó fi ṣeré ni, ipò pé yẹn wà nípò Ọ̀ọ̀ni. Abẹ́rẹ́ Olódùmarè kọ́ jẹ́ kí ẹni tó wà nípò Ọ̀ọ̀ni tòní k'Olódùmarè jí ó pẹ́, Olódùmarè kó sì wá ṣàánú wa, Olódùmarè kó jẹ́ kí ipò òun kó hàn lára Ọ̀ọ̀ni òní, ipò tó pè lọ́ni torí Ọ̀ọ̀ni ẹsẹ̀ tẹ́nìyẹn kan rí fí. Ọ̀ọ̀ni kan jẹ́ mọ́ lọ sí ṣọ́ọ̀ṣì tí àwọn sọ pé ẹ ibo ni kí n ti bẹ̀rẹ̀, ibo ni kí n mo dé gẹ́gẹ́gẹ́ yẹ. Ipò tó pè ń pọ̀ Ọ̀ọ̀ni, ipò ẹ tí ń pàṣẹ fún yàn ni, ipò àṣẹ, ipò agbára ni. Ṣùgbọ́n bó la ti fẹ́ ṣe tó yẹ pé gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n fi ń jọba káàkiri ilẹ̀ adúláwọ̀, gbogbo wọn, àwọn bàbá tó bí wọn, àwọn tó bí wọn, ibi tó ń gbọ́njú sí ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí ni. Àwọn ogo mọ ipò táwọn wà bó ṣe lágbára tó. Ẹ àwọn ọmọ mùsùlùmí tó wà ní orí atẹ́gùn, wọ́n kàn fẹ́ sọ̀rọ̀ ni, wọ́n kàn fẹnu sátọ̀ ní ara wa ń tà wọ́n ṣẹ̀ṣẹ̀ kíá. Èyí ló fà á tí wà báyìí fi jáde. Ìpè Ọ̀ọ̀ni tá a lọ ní ẹranko níjọ́ ni. Ó kẹjú ó kọ́ ó ju ẹnu bàbá rẹ lọ. Àfáà yìí, àfáà tó sọ pé ẹranko níjọ́ ni, ó ju ẹnu bàbá tó bí ọlọ́mọ lọ. Pẹ̀lú pẹ́kú bàbá rẹ, ó ju ẹnu bàbá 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 rẹ lọ.
Ẹ dákun, Yorùbá, ẹ̀yin ọba, ẹ̀yin lẹ́fà o, ẹ̀yin lẹ́fà àwọn ẹranko ìlọ́rọ̀ sọ. Tí ẹ̀yin lọ sílẹ̀ Lárúbáwá, kí òde Lárúbáwá nìkan pé ta ló ń jẹ́ ọba Saudi, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sọmọ Lárúbáwá tó lè bọ́ sí mídíà kó sọ̀rọ̀ ọ̀rọ̀ ipe Prince Saudi àbí King Saudi, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Níkùn ẹ má jẹ́ lọ sílẹ̀ Lárúbáwá, ẹ má jẹ́ lọ Saudi Arabia, ẹ jẹ́ lọ sí North. Kọ́ ẹnìkan wá lọ sórí mídíà wá ní ta ló ń jẹ́ Emir Kano?
Sulu Gàmbàrí.
Ta ló jẹ́ Sulu Gàmbàrí? Tàbí kéèyàn lọ sí kọ́ ẹ pé ta ló jẹ́ Sulu Gàmbàrí, ẹ̀mí àwọn lù lọrin, ta lẹ́mí àlọrin, sọmọ lọrin, ẹgbọ́n mọ̀rọ̀ lọrin kankan tó sọ tó kó sọ jáde rí. Ẹ̀mí àsókótó tẹ́gbọ́n nìkan kọ́ ẹ pé à ta ló ń jẹ́ mí à. Ṣùgbọ́n yìí ò báyìí náà tó láwọn àbá wa tó jẹ́ babaláwo kan, èmi ń sọ, ẹ mọ́ gbàbọ̀dé fún wa, ẹ mọ́ gbàbọ̀dé fún wa. Àwọn wà láti jà, àwọn láti da ilẹ̀ Yorùbá rú. Ṣùgbọ́n mùsùlùmí ní mo sọ fún yín pé ìjà sí ti fẹ́ bẹ́lẹ̀ o, ẹja ajá o. Ẹnu tẹ́lẹ̀ bá wọn bá wa jẹ́ la fi tún wọn ṣe àbẹ́nìyàn kan ja ẹ̀yọ́ ń ṣẹ̀ṣẹ̀ sẹ́ẹ̀sùn ni sẹ́yìn lè bá wọn jà, lè bá wọn ní bá yín jà. Wọ́n gbọ́ wọn yín nínú ìṣẹ̀ṣe, wọ́n lọ tì mẹ́wọ̀n, wọ́n tì mọ́lé, ó darí dé, wọ́n àwa tún sọ̀rọ̀ lọ, wọ́n á sọ pé ẹ ìjà sì fẹ́ bẹ́lẹ̀. Wọ́n rí pé ẹ̀sìn àwọn ti nípa bó ṣe gbajúmọ̀ tó ìtì ń dínkù. Wọ́n á gbọ́n yẹn oníṣẹ̀ṣe fúnra pé ẹ mọ̀ jẹ́ sẹ́rọ̀ ìjà sí ó bẹ́lẹ̀. Tí ìjà sì bá ní bẹ́lẹ̀, ṣé bóyá kí wọ́n ti sọ kí wọ́n tó gbọ́ ọmọ yín lọ sátìmọ̀lé? Ṣébi tí wọ́n kọ́ sọ ni pé ẹ nígbà tó fẹ́ gbọ́ yín lọ sátìmọ̀lé, ṣébi tí wọ́n kọ́ sọ nu ẹ bá làwọn náà wọ́n á tẹ̀lé wọn, ẹ̀yin oníṣẹ̀ṣe náà tẹ̀lé wọn pé ẹ ilẹ̀ Yorùbá kótó ẹ dájú tó ilẹ̀ nìkan kan. Àjẹ́ pé bẹ́ẹ̀ oníṣẹ̀ṣe bá ti tẹ̀lé wọn, tẹ̀lé àwọn àáfàá, torí pẹ́sì wọn ti ń bàjẹ́, torí pé ọkọ̀ wọn ti ń bàjẹ́. Àjẹ́ pé àwa tá a jọmọ yín lẹ́kọ̀ọ́ yìí sí wùnú, àbí ẹ ti àwọn tá a jọmọ yín bẹ́ẹ̀ ni pé àlá ń darú. Ṣùgbọ́n wọ́n gbé mi lọ sátìmọ̀lé nítorí àwọn tó gbé mi lọ sátìmọ̀lé, àwọn náà tún wá wá ní ìsìn pé ẹ̀yin abaláwo, ẹ̀yà ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin kírísítẹ́nì, ẹ̀yà ẹ̀já ẹ̀já sọ̀rọ̀ bílẹ̀ Yorùbá ó sì lálàáfíà. Wọn ò ṣe sòyún gbà wọ́n gbé mi lọ sátìmọ̀lé. Mọ́ pé babaláwo bá pè mí, àbúrò tó bá pè mí lórí ọ̀rọ̀ yẹn, mi ní dálóhùn dáadáa lóhùn gẹ̀yìn kan máa wò ni. Àti láíláí wọ́n gbà yín lójú gbáà, wọ́n tún yàn yín jẹ ẹ̀kọ́ àwọn àna ti torí kọ́ sẹ́yìn láti wá jẹ́ sọ̀rọ̀ wa, ẹ̀rẹ̀ dá wa lọ́kọ́ ìsẹ́yìn dá wa lọ́kọ́, ẹ̀rẹ̀ jẹ́ sọ̀rọ̀ wa. Ẹ̀rọ àfi wọ́n lẹ̀, wọ́n mọ polówó ẹ̀sìn wọn lọ. Ṣé ẹ gbọ́ pé ta Ọlọ́run lọ sílé ẹnìkan lọ yàdá sí i, àbí ta Ọlọ́run lọ lé ẹnìkan ó lọ kan lẹ́sẹ̀, àbí lọ bẹ́ẹ̀ nìkan jàmúgbá lójú? Ẹnu náà fi bà àwọn òrìṣà wa jẹ́, náà fi bà àwọn ọmọ wa jẹ́, ẹnu làwọn náà tún fi tún ṣe o. Nígbà táwọn ń bàjẹ́, táwọn fẹnu bàjẹ́, táwọn fẹnu bàjẹ́, sáà lọ bẹ́ẹ̀ nìyẹn pé ìjà fẹ́ ìjà sí fẹ́ ṣẹlẹ̀. Wọ́n táwọn bá ń sọ tiwọn, táwọn sọ̀tọ̀ nípa tiwọn, wọ́n á ní ìjà sí fẹ́ ṣẹlẹ̀. Babaláwo sọ ẹ̀kẹ́ ẹ̀yìn ò tẹ̀lé wọn, àbúrò sẹ̀sì tó ẹ̀kẹ́ tẹ̀lé wọn, kí á tẹ̀lé afa kan, afa kan wá pẹ̀yìn. Hello, ebi Sheik babaláwo àfẹ́ kí Jésù ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí a pè ìpàdé bá a ṣe ní sọ̀rọ̀ mọ́, báwọn ọmọ yẹn ṣe ní sọ̀rọ̀ mọ́. Tá a bá pàdé òun lónìí, ẹ jẹ́ kí mọ́ parọ́ fún tàn yín, mùsùlùmí ó sọ̀rọ̀ ọ̀la o. Ṣebí yẹn àbá tó sọ̀rọ̀ yìí tó ní ẹranko ní jọ́ ni àwọn tí bí ẹni pé káwọn sọ̀rọ̀ sí wa kò ní túmọ̀ kan. Rasidi Ìwò olóhùn ọ̀sán sọ́sẹ̀ ṣe mọ́ o. Kódà ó ṣe táàjì bá gbọ́ ẹ̀yìn àfájà lórí kó fún bá sọ̀sọ́ ṣẹ̀ṣẹ̀. Ó sì ra ring light, ra ring light, kí ló tún rà náà?
Ó ra tripod.
Ra tripod.
Ó ra microphone.
Ẹ̀rọ ẹ̀kọ́ fún ẹ̀yìn tó fà àdá díẹ̀ sí.
Ó wá ń ṣe data lóòrèkóòrè.
Wọ́n ṣe data ṣàṣù ṣàjú tó kó fẹ́ bú ṣẹ̀ṣẹ̀. Òun gbó sàkán létí tọ́yà bá wà láyé òun fún lóyún. Àwọn tí ìṣẹ̀yàn kan wáyé àti ìṣẹ̀yàn kan wọ́n á sọ àlẹ́ nù. Irú bàbá tó sọ̀rọ̀ yìí tó ní pé ta lọ ní. Táyé pé tòótọ́ mùsùlùmí wọ́n pera wọn, wọ́n fẹ́ kọ́ lóò yanjú, wọ́n rò pé à kíjọ mọ́ ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá, ìjà kẹ́kọ̀ọ́ tiẹ̀ ṣẹlẹ̀ náà, ẹ̀ sọ̀rọ̀ àwa náà sọ̀rọ̀ ni. Tó yẹ kí irú bàbá yìí tó jáde káwọn mùsùlùmí wọ́n mọ̀ lè kọ́ṣẹ́, wọ́n mọ̀ lè pè pé à àgbẹ̀kuru à ń jẹ́kuru kọ́ tán, ìwọ náà tún gbowó ẹ̀ sáwo.
Ṣùgbọ́n gbogbo àwọn ṣẹ̀ṣẹ̀ ajé ká ronú táyé pé mùsùlùmí fẹ́ kí àlàáfíà ó jọba, wọ́n fẹ́ kí ìrọ̀rùn ó jọba. Òǹjọ tọ́ láti gbàdá yìí tí ń bú ṣẹ̀ṣẹ̀, tẹ́ ń bú gbá, tẹ́ ń bú àwo, tó tọ́ka ẹ lọ gbé ta lọ lọ́hùn tátì mọ́lé ká sọ pé ẹ kì í ṣe pẹ́ sí bóyá ẹ̀sìn wa ló bú. Ṣùgbọ́n tá a lu ní tá a gbé fún ni pé bọ́ àwọn àbá wa tẹ́mi yàbá wa tẹ́yìn ti bú. Tó ibo tẹ́sí yẹn, èmi ò ní tẹ̀lé yín. Ìṣẹ̀ṣe yẹn, Olódùmarè wá dá wa ká wá fọ̀ mọ́ ni, ká wá fọ̀ mọ́. Mi ì sọ̀rọ̀ kan ló ṣẹ̀ṣẹ̀ o. Èyí tẹ́mi gbé dání pé torí ẹ ń bá tẹ̀lé mi dáadáa láti bẹ̀rẹ̀ táyọ̀ bẹ̀rẹ̀, wọ́n rí pé kẹsẹ̀ pé àṣẹ̀ṣẹ̀ mú gbélé láti ilẹ̀, òótọ́ lèmi gbé dání. Ṣùgbọ́n ìgbà tó bá rí pé ẹ̀yin Nàìjíríà tá a wà yìí, ẹ̀sìn àlẹ́ mú kúrò lọ́rọ̀ Nàìjíríà, mo á rò pé ok, àwọn tó jẹ́ free thinker wọ́n decide pé Christianity irọ́ ni, Islam irọ́ ni, ìṣẹ̀ṣe irọ́ ni. Ẹ̀yà èmi ò ti gbà pé gbogbo irọ́ ni. Ṣùgbọ́n ọmọ Lárúbáwá gbé Islam dání, wọ́n gbé dání, wọ́n sẹ́ríṣẹ̀, wọ́n tà fún gbogbo ayé. Àwọn ọmọ Israẹli, àwọn ọ̀ràn Jésù, wọ́n gbé Christianity dání, wọ́n tà fún gbogbo ayé. Àwọn Róòmù. Èmi rà sọ pé tí a bá tèmi irọ́ ni, irọ́ ní ṣẹ̀ṣẹ̀. Táyìn bá lè pọ́n ti ìran bàbá yín lé, èmi náà pọ́n ti ìran bàbá mi lé. Irọ́ bàbá mi tẹ́ mi lọ́rùn ju kí òótọ́ ti yín lọ. Ó sì àjẹ́ pé ṣẹ̀ṣẹ̀ ní ìwà ṣe rọ́, ọmọ Yorùbá ò lè mórí bọ́ táyì pé ṣẹ̀ṣẹ̀ ṣe bí Yorùbá bọ́n bí yóò bọ́n bí. Ọmọ Yorùbá mi tí ń dán tí ń dùn fún àwọn bàbá rẹ̀ ti fara jìyà fún tó ń dán fún tó ń dùn fún òun, wọ́n ti bólé, wọ́n ti bọ́gbá, wọ́n ti bàwó. Níbi tí ẹ̀wọ̀n alẹ́ tí wọ́n láàfíà, ẹ̀wọ̀n pé àlàáfíà, ẹ̀wọ̀n kàlàáfíà ìjọba tó yẹ kí àáfà kó tó wá jáde ẹ pé Ọ̀rúnmìlà kìíní kan Akíìmù jáde, Ọ̀rúnmìlà ọmọ àlẹ́ ní lẹ́yìn ìgbà táyìn sọ pé káwá láàfíà, eléyìí náà tún jáde. Nígbà tí eléyìí jáde nísìn, ó sọ pé ẹranko ní jọ ni. Ǹjẹ́ ìmọ̀ báwọn bàbá ti wá ẹ mọ̀ búta gbàgbọ́, àwọn ò ní búta gbàgbọ́, àwọn òsì wa ní búta gbàgbọ́ gan, àwọn aṣọ tọrọ nípa tẹ gbàgbọ́ ni. Kí gbogbo ayé bá a jọjọ bá a dá sí táyé pé ó nìkan tá a ṣe tí ò dá. Ṣùgbọ́n nǹkan tí mo sọ fún gbogbo ń ṣẹ̀ṣẹ̀ ni ẹni tó ń wá láàfíà ẹ̀ sọ̀rọ̀ tipẹ́tipẹ́ làwọn ẹ̀ ti wà lọ́nà láì tó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ǹjẹ́ gbọ́gbẹ́ nìyẹn kan lọ tẹnìkan mọ́lé torí ẹ̀sìn? Ẹ̀ tán tìmọ̀lé kó tìmọ̀lé tìmọ̀lé ń sọ fún yín. Ó ní bọ̀bọ̀ kan tẹ́pẹ́ ní captain, torí wípé ó lùyàn jìbìtì ni, ó lu malam ní jìbìtì ní ọ̀fìtì mọ́lé kẹgbẹ́ torí pé ó ń sọ̀rọ̀ online, lórí pé yẹn sọ̀rọ̀ online. Èmi wà lára wọn tí wọ́n ti ẹ̀kọ́ tìmọ̀lé pé ah, ẹni yìí ó ń sọ̀rọ̀ online, ẹ̀yà ọ̀yà torí ẹ̀sìn wa ẹ̀jẹ̀ àbá wí. Wọ́n sì mọ̀ pé sẹ̀sìn ni mí, mo sì kó nu Islam. Ṣe ẹ̀yin tẹ́ akpẹ́yọ̀ tó mùsùlùmí bá láàfin àṣẹkùn lè tì mọ́lé, wọ́n á tì mọ́lé, wọ́n á jáde, orí mi gbé mi jáde, ifá gbé mi jáde, ẹ̀dá mi gbé mi jáde. Wọ́n á sọ pé ẹ̀ ah, wọ́n á rí pé láì pé ah, kíní yóò fẹ́ pé mọ̀. Wọ́n á sọ pé ẹ ọ̀ya ẹ̀já wọnú àlàáfíà, sáwà sọ pé àlàáfíà tẹ́lẹ̀ ni, ẹ̀já jọ mọ́ sọ̀rọ̀ lọ, ẹ̀ mọ́ sọ̀rọ̀ lọ. Àwọn ọmọ kan náà, kíní kan gúúsì, wọ́n bẹ̀rẹ̀ lórí TikTok, wọ́n block account, wọ́n block account MS Baba, wọ́n block account Haruna, wọ́n block account Olówó Èkó. Àwọn náà bẹ̀rẹ̀ torí pé wọ́n ti sọ tẹ́lẹ̀ pé ẹ̀yin oníṣẹ̀ṣe o, àfúnyín lóṣù kan, àwọn ò ní gbọ́ wọn kan nínú wa mọ́ ní online. Wọ́n bẹ̀rẹ̀ sí ní block account. MS Baba kékeré jáde pé wọ́n block account òun, Haruna ké jáde pé wọ́n block account òun, Olówó Èkó ké jáde pé wọ́n block account òun. Àwọn tí wọn ò ránṣẹ́ lókè lọ́n block account wọn, wọ́n sì bá wọn ṣẹ̀ṣẹ̀ jà. Òótọ́ ti dé. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ ránṣẹ́ wọ́n block account, wọ́n block account wọn. Ọmọ kan orí ìkí abiyàn kan, wọ́n block account ẹ̀, account ẹ̀ tán block yẹn, mi ò ẹnìyẹn ní tiẹ̀ mọ́ pẹ́ rárá, mo kàn gbọ́ pé wọ́n block account ẹ̀ ni. Ṣùgbọ́n gbogbo táwọn sọ̀rọ̀ lẹ́wọ̀n sọ pé àwọn táwọn ọlọ́run block account àwọn. Fóònù mi ló gẹ̀ mọ́ pé màmá ṣe ń block account mi mọ́ wú ẹ̀. Àtijọ́ live gan mi ò mọ, wọ́n sẹ̀ kọ́ mi ní pé join live báyìí, join live báyìí, join live báyìí, mo sẹ̀. Ṣùgbọ́n lójú sí wọn, àwa la ṣe ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀ blocking account. Àwọn tí wá kàn kẹ́ gbàjáde pé wọ́n ti ń block account wa, ẹ tí yóò ránṣẹ́ lọ block account pẹ̀lú ojú wọn báyìí, wọ́n rò pé àlà là ń block account. Ó yá, ẹ wá wò táwọn oníṣẹ́ tí wá pọ̀ jẹ́ yìí mùsùlùmí lọ ni.
Àbí?
Àwọn mùsùlùmí ara wọn gán block account ara wọn.
Níbi tó burú dé, mùsùlùmí ara wọn kí ní kan gúúsì ń ó ní wọn block àkáǹtì Yàyà Gàmbàrí yóò ló ti ló ń sẹ̀sẹ̀. Ó yá, ẹ kàn wá wò ó tí àyè pé òótọ́ ló dé, ṣé oníṣẹ̀ṣe pọ̀ jù yín lọ ni? Òótọ́ ló dé ni. Èmi mú aláyè ní àmọ́ tẹ fún àwọn pé àwọn sàkáǹtì yín kì í sí múra yè tó kan wo ìrì tó rí bí sọ́jọ́ tó ráyè kí mo sàkáǹtì ẹ̀ kí wọ́n máa block. Àsìkò òótọ́ ló dé. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀, àwọn oníṣẹ̀ṣe kan rojọ́ yín fáyé ni pé àbẹ́rẹ́ rí wọ́n mọ̀ sí ilé wa lọ́nà. Àwọn tí wọ́n rojọ́ fún, kódà àwọn ará yín ló pọ̀ ju àwọn tó ń block àkáǹtì yìí. Kó ṣeé ṣe kéèyàn wá àwọn tó block tó kó ṣeé ṣe kí òdà àwọn tó report àkáǹtì yẹn, kí wọ́n á list orúkọ wọn, kí wọ́n lọ mọ orúkọ mùsùlùmí tó wà bẹ́ẹ̀. Mùsùlùmí náà ní ó pọ̀ jù mẹ́. Àwọn ará yín tẹ́ ẹ ti fi ẹ̀sìn tàn jẹ́ tí wọ́n padà róòtọ́, àwọn ló block àkáǹtì yín. Nígbà tí wọ́n block àkáǹtì nìsín, ìtara ẹ̀ làwọn àbẹ́lẹ̀ fi wá wá tó bá pẹ́ ẹnìkan ló ń jọ ni. Sọ́ọ̀ni ló block àkáǹtì yín ni? Sọ́ọ̀ni ló dá gbogbo ẹ̀ lẹ́ẹ̀ ni? Ẹni tó sọ pé ọ̀ọ́dẹ́ ju Muhammadu lọ, sọ́ọ̀ni ló sọ pé òun ju Muhammadu lọ ni? Ṣùgbọ́n àwa ọmọ ọkọ láyé pọ̀ ní ju Muhammadu lọ. Bákan náà, pẹ̀lú àwọn tí wọ́n lọ bọ́ lọ báwọn kan ní Ṣakí, wọ́n sọ pé àwọn mọ̀lẹ́bí Àkànbí Ọlọ́ba rẹ̀ lórí ọ̀rọ̀ tànàbí ọlọ́ba sọ Àkànbí Ọlọ́ba àránṣẹ́ ẹ ń ṣe bálabàlá ni, ó fẹ́ burúkọ lé ọlọ́ba jẹ́ ni. Ẹ dákun.
Abdulrahim Alamu Alọ́yè Ọlọ́ba, èmi ni mo bí Haruna. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣẹgbẹ́ bàbá ẹnìkan. Mo fẹ́ kọ́ jálu kó bẹ́ẹ̀ ni kó sì mọ̀ bu ẹlẹ́sìn kẹ́ mọ́. Tó bá fẹ́ kí àdúrà ọba, tó bá sì fẹ́ kẹ́yọ́kù náà ni mo lè rẹ́ sí kọjá lu bí à ń bú ànábì àbí à ń sọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ń bí mo bí sí, ń bẹ̀ mo bí sí o. Ìyá rẹ̀ Islam ni, èmi bàbá rẹ̀ Islam ni, èmi bàbá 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 rẹ̀ Islam ni. Ẹ̀ tó ń wá lọ́n yà sí ibòmí kọ́ dẹ́kun èyí pé kọ́mọ́sẹ̀sì tí ń ṣe, ṣùgbọ́n kọ́mọ́ bú ẹ̀sìn Islam. Ẹ̀hẹ́n, kọ́ dẹ́kun. Mo fọlọ́run bẹ́ẹ̀, mo fi ẹyin Odùduwà tí ń tẹ̀lé, mo fi bẹ́ẹ̀ kọ́mọ́ bú Islam mọ́, kọjá lu kó ń bẹ́, kọ́mọ́ bá a fà kẹ́mọ́ o. Kò jẹ́ bí àlàyé tèmi ti jẹ́. Ọlọ́run ò sì ní jẹ́ kíní kankan ṣe kọ́mọ̀ dákọ̀ lé ọlọ́ba mọ́. Tó yọ bá rí wípé níbi tóun ń lọ nì, kọ́mọ̀ dákọ̀ lé ọlọ́ba mọ́ bí n bá ń bú Islam, kọ́mọ̀ dákọ̀ bẹ́ẹ̀ ni mọ́. Ọlọ́run fi sọ ẹ̀ sọ wa.
Tákànbí Ọlọ́ba tó gbókọ yín ga ni àbúrò kọ yín lẹ̀ lágbàáyé, èmi ló gbọ́ ní ọlọ́ba rí nípa pé Àkànbí Ọlọ́ba kẹ́ẹ̀mà àtìgbà tó ti ń sponsor eégún nílùú Ṣakí. Ọ̀rọ̀ yóò sì délẹ̀, kì í ṣẹlẹ̀ kìíní, ìṣẹ̀lẹ̀ kejì, kìí ṣẹlẹ̀ kẹta. Tákànbí Ọlọ́ba tí ó fún mi lówó, yóò sponsor mi pé kí n lọ sílùú Ṣakí, jọ 200, jọ 300,000, kí n lọ sílùú Ṣakí. Àwọn fẹ́ kí òun fẹ́ kí eégún, àwọn eégún Ṣakí, kí ó gba yóò gbọ́. Odidi owó ló mọ́ fún mi tí wọ́n fẹ́ lọ sí Ṣakí. Ó wá ń gbókọ̀ lé ọlọ́ba ga. Àwọn àwọn àbá kan, èmi bàbá Haruna Àkànbí Ọlọ́ba, kí wọ́n bó kọ́lé bàjẹ́ tó kọ́lé yín sẹ́ni àbó bó kọ́lé yín jẹ́ níjọ́ ní Islam dé. Ẹ wá wọ́n nígbà tí Àkànbí Ọlọ́ba ti bẹ̀rẹ̀ yìí, ẹ wo bí tán ti gbọ́rúkọ ilé ọlọ́ba káàkiri àgbáláyé. Lẹ́nu tó ṣẹlẹ̀ yìí, tó bá di ọdún eégún Ṣakí lẹ́sìn, ẹ̀rí bẹ́ẹ̀ ló ṣe pọ̀ ní ọlọ́ba. Sọmọ tí wàá ń dùn yín nínú ilé yín tí gbókọ̀ mọ̀lẹ́bí ń ya sóò lè ká ẹ máa sọ̀rọ̀ sí ni. Àbá wọn wọ́n pè dèdè kan láì TV tí ń dààmú kí báyìí, tó gbogbo wájú orí ẹ̀ jóná báyìí, tó wá yín tàbí tó orí ITV náà lọ́wọ́ yín tàbí àwọn fámìlì ọlọ́ba. Ṣé Haruna Àkànbí Ọlọ́ba tí ń gbélé yìí ga ló yẹ ká ẹ tẹ̀lé ni? Àbọ̀ ọmọ ITV wèrè tí ń wá bí ilé ọlọ́ba ó ṣe dàrú, báà ni mọ̀lẹ́bí ọlọ́ba ó ṣe dàrú, bẹ́ẹ̀ sì kọ̀yìn sọ́mọ yín tó ń gbórúkọ ilé ọlọ́ba káàkiri àgbàlá ayé. Haruna Àkànbí Ọlọ́ba ń gbórúkọ yín káàkiri àgbàlá ayé, ìwà yìí ti ń gbé ọlọ́ba, ilé ọlọ́ba, ilé ọlọ́ba. Sóun ló gbé ilé ọlọ́ba ga ni? Àbọ̀mọ ITV tí owó tí ó jẹ, owó tí ó gbà ní online tí wọ́n á yin tàbí ẹ̀yin bàbá ìyá wa ó yẹ sọ̀rọ̀ sẹ́mọ̀lé ọlọ́ba níyẹn. Haruna wọ́n máa gbẹ bọ́ nǹkan ní alẹ́ jẹ́ mọ́ ọtí balẹ̀ ọlọ́ba jẹ́ o. Ṣé ọmọ tó wà ní tàbí yín tí wọ́n Haruna Àkànbí Ọlọ́ba Mo ifá búra, ó kọjá ẹni tẹ́ pé yóò mọ̀ owó online kó tó lè jẹun. Ẹni tó tuntun ní Haruna Àkànbí Ọlọ́ba. Bó ṣe ń ṣe fáwọn ará àta ló ń ṣe fáwọn ará lé. Ẹ bèrè lé wọn náà, wáyé aráságbélé wọn ká ẹ bèrè Haruna Àkànbí Ọlọ́ba bí ó fọdún eégún lé wọn ṣeré, bí ó fi ṣẹ̀ṣẹ̀ lé wọn ṣeré. Ọmọ yín ó wá ń gbé ìṣẹ̀ṣẹ̀ lẹ́yìn ga, ó ń pẹ̀yìn òbí rẹ̀ lé. Ẹ àwọn ọmọ kan tí ó jẹ náà láì ITV tí wọn tí ó jẹ wà lọ́wọ́ yín tàbí ẹ̀yin mọ̀lẹ́bí ilé ọlọ́ba ẹ bá ń sọ pé ẹ Àkànbí Ọlọ́ba mọ́ bó kọ́ wa jẹ́ o, sóń bó kọ́ yín jẹ́ dàbó tó kọ́ yín ṣe. Ṣé ẹ tó wá ok láti ọ̀ya, ṣé ẹ tó wá ń gbé máìkì sí yín lẹ́nu tó ló gbé yín sáyé ni, àbọ̀mọ yín tí sọ̀rọ̀ tiẹ̀ ní online táyé pé ọ̀jẹ̀lú yín ó wà lára àwọn tó gbé níyì gbọ́jà níyì lárú náà Àkànbí Ọlọ́ba. Ẹ mọ́ dojú ti ọmọ inú yín, ọmọ yín mọ́, ẹ mọ́ borúkọ ilé yín jẹ́. Àkànbí Ọlọ́ba tún lé yín ṣe ni nípasẹ̀ tẹ̀yìn ṣe ìtọ́ máa ti fi olórí jóná tó bá ń fọ̀rọ̀ wáyé lẹ́nu wò, tẹ́ bá ń takọ ọmọ bíbí inú yín, òun lẹ́yìn fi ń òun gangan lẹ́yìn fi ń borúkọ ilé ọlọ́ba jẹ́, tó mọ̀ rí pé ilé ọlọ́ba wípé ẹni tó ti fẹ́ sórí ilé yín ẹ mọ́ tako ni. Ó ti pẹ́ tí mo ní máa sọ̀rọ̀ yìí, tó ti pẹ́ táwọn ìyá yìí àtàwọn àbàtàn lọ ìtàbí ilé ọlọ́ba tó ti sọ̀rọ̀ yìí. Ṣé Islam ṣe takí? Ṣé Islam ló ti sákì ni? Gbogbo ẹ̀yin tí wọ́n interview náà, wọ́n lẹ́ ń ṣe lẹ́ ń gbọ́jẹ̀ nìyí, wọ́n yín náà lẹ́ ń sọdún eégún yẹn, ṣùgbọ́n tó ipá ti parọ́ fún inú Islam lẹ́yìn fẹ́ fọ̀jẹ́lẹ̀, ẹ fọ̀jẹ́lẹ̀ kẹ́ mọ̀ kẹ́ mọ̀ sí Islam yín lọ, ẹ lè filẹ̀. Tárú ló lọ lé kéwù ni, ó lọ lé kéwù. Nígbà tó téèyàn bá ti jáde èyí ó mú òótọ́, torí pé yóò jáde lẹ̀ fi mú òótọ́. Gbogbo ẹ̀sìn lẹ́yìn nísìn, Haruna Àkànbí Ọlọ́ba ọmọ ọkọ Yorùbá ni, yóò sì gbélé ọlọ́ba délẹ̀ lè rí, yóò gbélé Yorùbá délẹ̀ lè rí. Ẹni tó bá fẹ́ jáde mọ́nú ni yóò jáde mọ́nú. Kò sí nǹkan tó ṣe Haruna Àkànbí Ọlọ́ba, mo ifá búra. Kò sí nǹkan tó ṣe Haruna Àkànbí Ọlọ́ba, kò sí nǹkan tó ṣe. Ògo lẹ́yìn nìyẹn, kí ògo yóò kẹ gbárùkù tí ká gbé sókè. Káwọn ọmọ ITV tí wọn tí yóò jẹ́ bí ń pa ITV yẹn sẹ́mẹ̀yẹ wọ́n tí Àkànbí Ọlọ́ba, Haruna Àkànbí Ọlọ́ba ti sẹ́ndì sí ni tí fi ń jẹun ẹni tí wọn tí yóò jẹ wọn wá bẹ́yìn mọ̀lẹ́bí Ìsìláàmù.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà ń pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect fáwọn tí wọ́n bá ń wá Olólùfẹ́ tó ń bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tó ń jọ máa lo, tó ń jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní, ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin òun là ń pè ní companionship seeker. Companionship yìí, ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.
Ìsìláàmù ó mi fẹ́ tọ́bọ̀ tọ́bọ̀ lórí jàre.